Mommy is not forcing you to marry. She's only particular about grandchild or grandchildren.
Láti bí oṣù 2 sí, mi ò lọ rá àwọn parent mi, wọn ò mọ ibi tí mo wà, mi lè communicate pẹ̀lú wọn.
Did you read the agreement before signing it or not?
Ojú mi blur gbà.
Ojú ẹ̀ blur gbà yẹn, ojú ẹ̀ dẹ̀ máa blur lójú alẹ́ ni. Kí ló dé tí ọmọ babaláwo ní ẹni?
Ọsùnmọ́ Ládùdé.
Ó jìnnà sí tàfà tó mú lápòlí ẹ̀gbọ́n.
Mi ò ṣe mọ́, and then nǹkan tẹ́ fi sí mi lára kẹ́ mọ bó ṣe máa wá gbé kúrò.
Àsìkò tó wà yìí, ó need rest. Ẹ sọ fún mi pé máa ń ta tẹ̀tẹ̀. Ẹ wá fẹ́ gbé gbogbo láàrin Arsenal àti Manchester United.
That's not an excuse for you to go against my rule in this house. No, má gbé yẹn wá o. Tí n bá tẹ̀ wá fẹ́ jọ́ ọ̀pọ̀lọ́, mi ò ní délé tó lẹ́yìn. No, look at the way she's talking to me.
Ẹ kí ló dé ṣe máa fi mí wé ọ̀pọ̀lọ́?
Èmi ṣetán láti bá a ṣe gbogbo nǹkan tó bá yẹ kó máa ṣe fún ẹ. I am ready to.
Bùrọ̀ Báyọ̀lé, ẹ lè bá wọn ṣe anything, ṣé ìlẹ̀ lọmọ ni?
Àríkẹ́! Àríkẹ́! Mo sọ fún ẹ̀ náà pé Àríkẹ́. If anything happens to that pregnancy, o ò lówó tó fẹ́ gbà o.
Ọmọ wa kọ́ báyìí ẹ́.
Màámi, ọmọ lẹ pè báyìí, ó ti gbọ́ ọmọ ẹ̀ lọ́wọ́ mi.